Ìgbẹ́sàrè rẹ̀.
Ṣé rí?
Fún ara mi lè ní ti gbọ̀sìn láyé yé ò ní kú tí fi sí ọ.
Ṣé ẹ Kódà.
Ọfẹ́ bayé mi jẹ́. Ìjọ fẹ́ bayé mi jẹ́ sẹ́yìn ebi ìyẹn bímọ ni mo bímọ ni sọ́mọ rèé.
Bá mi, ṣé ẹ̀yin náà, ṣé bàbá lẹ́yìn náà? Ṣé bàbá ni? Ẹ mọ iye ọdún tẹ́ fi jẹ́ kọ́hùn mi ó dúró lójú kan.
Ìjọ mẹ́ta mẹ́ta ọ̀nà mẹ́ta péré. Sọmọjọ́ tó ti kó bá mi lọ́dọ̀ àwọn àlejò tí wọ́n wá.
Mélòó tèmi náà dà lónìí?
Sọmọ pé àlejò yìí lẹ́lẹ́kẹ̀ẹ́ta tó fi ṣe fún mi.
Ẹ mẹ́ta mẹ́ta ọ̀nà mẹ́ta ó di mélòó?
Ó ti pé mẹ́ta.
Ẹ ọ̀nà mẹ́ta lòun náà. Ọ̀nà mẹ́ta.
Sẹ́yìn yẹn dàrú ni. Mo ní àlejò mẹ́ta ló ti ṣe fún ti mẹ́ta mẹ́ta náà ni.
Ẹ mẹ́ta á wá ṣe lọ́nà mẹ́ta. Ó dìgbà táwọn mẹ́ta bá tún pé mẹ́ta tó tún wá wá lọ́nà mẹ́ta.
Àlejò mẹ́sàn-án.
Ẹ mẹ́sàn-án báwọn.
Ìgè àlejò mẹ́ta ló ní lọ́dọ̀ mi. Ọmọ kejì ẹ̀jẹ̀ ń pa wá ni.
Ah, ṣé ebi pè mí.
Onímọ̀ mi tó ti jẹun.
Ebi pè mí.
Kò sí ọmọ bí.
Ẹ jẹ́ tètè pé bàdá. Bàdá ẹ tètè wá tẹ̀.